Padà, ẹ̀yin ará lé, láti abala ìmọ̀ràn lera. Mo lérò pé gbogbo nǹkan tí dókítà wa ti bá wa sọ pátápátá, òun lẹ ti fi sí ọwọ́ àlàáfíà yín, kẹ́ mọ́ bá fi jẹun kẹsà bólógùn ṣe sọ pé kẹsà àlàáfíà wò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Àwa ti wà ní abala tó gbẹ̀yìn ètò iyún, abala bó ṣe lọ lágbo àwọn òṣèré. Tátí ẹ̀ ní àlejò wa fún ti òní. Ṣé olórin ẹ̀mí ni wọ́n ní àbò olórin títí ọkàn? Àlejò wa níwọ̀n wa ti wà nílé agbára pẹ̀lú wa. Ẹ wo lẹ́ni yìí, ẹja ńlá tiẹ̀ làwọ̀ wá gbé. Tẹ́ bá rà àlejò wa, ìgbà tí wọ́n tiẹ̀ kọ́kọ́ wọlé, mo rò pé ah ah, hey, ọlọ́mọ ń dá yẹn o. Àwọn náà ni arákùnrin Ọlárẹ̀wájú Ìfẹ́olúwa Akíntoróyè tí wọ́n jẹ́ olórin ẹ̀mí. Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ káàbọ̀.
A sì kú akú afẹ́rẹ́ yìí. Ẹ káàárọ̀, àjíire bí?
Dáadáa la jí.
Àdúpẹ́.
Ó yẹ ká mọ̀ kí wọ́n pé a kú oṣù tuntun.
A sì tó kú oṣù tuntun tó àti ẹ̀ ti bẹ̀rẹ̀ rẹ̀ náà àti tí ń lò lọ báyìí. Ẹ̀mí wa tó rí oṣù náà ni yóò rí òpin rẹ̀ láṣẹ Èdùmàrè. Ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ní apá bíbí, olórin ẹ̀mí nìyí. Kí gan ni ìjẹ́ tẹ̀ ní orúkọ tí àwọn èèyàn mọ̀ yín sí, bíi bóyá orúkọ ìnagijẹ tó jẹ́ pé wọ́n máa ń pè yín dáadáa lóòrèkóòrè?
Mo ní, kò sólórin ẹ̀mí tí ò kí ní. Èmi ní Oh God ní orúkọ ìnagijẹ mi.
Oh God.
Oh God.
Ṣé ó ṣe mọ̀ pé téèyàn bá ṣubú ń gbà mí, èèyàn ní "Oh God"? Ṣé irú "Oh God" ni àbí bò ní tiyín ṣe jẹ́?
Ìdí tí mo fi fẹ́ràn orúkọ yẹn ni pé orúkọ yẹn jẹ́ orúkọ tí kò lè bàjẹ́ láyé. Kódà kíyàn fẹ́ ṣubú, kó bá tó pé "Oh God", bó tó bá yẹ pé ṣíṣubú yẹn máa ní ìpalára fún ẹ, tó máa mú ìpalára tó pọ̀ wá ni, pé o pé orúkọ Ọlọ́run yẹn, tí orúkọ yẹn tó dẹ̀ gbàgbọ́ pé ó máa ṣiṣẹ́, ìpalára yẹn máa dínkù tàbí kó má wulẹ̀ wáyé rárá.
Ìdí tí ẹ fi mú irú orúkọ bẹ́ẹ̀ ni. Tá a bá sọ yí pé ká bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àwọn iléèwé wo gan ni ẹ lọ láti bóyá bíi primary o títí di àkókò tá a wà yìí?
Mo alákọ̀ọ́kọ́, mo kí àwọn aráalé, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n yẹ sọ orúkọ mi, Ọlárẹ̀wájú Ìfẹ́olúwa ọmọ Akíntoróyè. Mo jẹ́ ọmọ bíbí ìlú Oǹdó. Mo lọ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, primary school l'Oǹdó ní St Mark Anglican Primary School. Nígbà tí mo kúrò ńbẹ̀, mo tún padà wá sí St John Bosco. Ibẹ̀ ni mo ti wá ṣe tán tí mo padà lọ sí secondary school. Mo ṣe secondary school ní CAC Community Grammar School ní Oǹdó. Nígbà tí mo ṣe tán, mo ní àǹfààní láti tẹ̀síwájú sí ilé ìwé gíga. Mo ṣe tán ní Adéyẹmí College of Education gẹ́gẹ́ bí counselor tí àwọn Yorùbá máa ń pè ní olùbádámọ̀ràn.
Òun ni ẹ ṣe tán kúrò ní iléèwé Adéyẹmí.
Òun ni mo ṣe tán ní gíga. Bẹ́ẹ̀ni.
Tá a bá wá ní ká tiẹ̀ fẹ́ mọ̀, torí àwọn olólùfẹ́ yín lé, wọ́n fẹ́ mọ̀ nípa yín dáadáa. Ibo gan lẹ ṣe bẹ̀rẹ̀? Ọkọ̀ bo lẹ wọ̀? Ṣé ọkọ̀ lẹ gbé ni àbí kẹ̀kẹ́?
Àbí bàálù?
Àbẹ́sẹ̀ lẹ fi rìn tẹ́ ẹ gbà? Ṣé kọ́nà lẹ gbà ni àbẹ́ mú ní straight bí àṣà àwọn eléèbó tẹ́ fi débi tẹ́ ẹ dé yìí nínú orin ẹ̀mí tẹ́ ń kọ?
Àbẹ́ gbọ́?
Àwọn olóyìnbó máa ń sọ nǹkan, wọ́n ní one with God is a majority. Ìtumọ̀ ni pé tí èèyàn bá ní Ọlọ́run, kò sóhun kankan tí ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run gbogbo.
Ọlọ́run gbogbo, kò sóhun tí ò lè ṣe. Nígbà tí a bẹ̀rẹ̀, bí eré bí eré náà la fi bẹ̀rẹ̀ nígbà yẹn, ṣùgbọ́n ibi tí Ọlọ́run bá ti sọ pé ó máa múyàn dé náà ló máa múyàn dé. Church mi gangan ni mo ti bẹ̀rẹ̀ yẹn, ilé ìjọsìn wa tí mò ń lọ, CAC Òkèyè ní New Town l'Ondo. Ibẹ̀ náà ni mo ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìkan lára àwọn akọrin wọn. Ṣùgbọ́n ṣe mọ̀ pé tí a bá pọ̀ níbì kan, èèyàn kan máa wà tó máa tayọ, tó máa dàbí pé àwọn èèyàn fẹ́ fẹ́ràn ju àwọn tó kù lọ. Gbogbo wọn náà fẹ́ràn o, ṣùgbọ́n a máa rí èèyàn kan tó máa tayọ jù nínú wọn, tá a lè rò pé tá a bá tiẹ̀ ní lẹ́yìn, ó máa ṣe. Ìkan tó ṣẹlẹ̀ sí mi nígbà yẹn nìyẹn, tó di pé tá a bá ń kọrin, tá a bá ń ṣe lé, àwọn èèyàn máa ń fẹ́ kó jẹ́ èmi ni màá lead, kó jẹ́ èmi ni màá kọrin.
Ẹ wà wájú.
Ìgbà tá a dẹ̀ ti bẹ̀rẹ̀, tá à ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, nígbà gbogbo ìgbà yẹn mo wà ní school, mi ò ní time. Àwọn èèyàn ń fà mí lọ wá band, lọ ṣe ilé, lọ ṣe Ọlọ́run, but mi ò ní time torí ilé ìwé ńgbà yẹn, ó ṣe pàtàkì ńgbà yẹn.
So ìgbà tá ó dẹ̀ ti ń di pé bóyá a ti ń ṣe, ta ti ń lọ sókè díẹ̀díẹ̀, bá ṣe wò pé ó yẹ ká tẹ̀síwájú nìyẹn. Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́, a tẹ̀síwájú.
Tí a bá wá ní ká máa kà ní méní méjì, ó máa ti tó bí ọdún wo gan-an pàtó tí ẹ bẹ̀rẹ̀ ṣe orin mi?
Kò tí pẹ́ púpọ̀ púpọ̀. Mo lè sọ pé mo bẹ̀rẹ̀ ní ọ̀kúnkúndùn ní 2017 ni mo bẹ̀rẹ̀, tí mo rí pé mo lè ṣe, tí mo rí pé mo lè ṣe. Ṣùgbọ́n mo ti ń kọrin, tí wọ́n ti ń mú mi jáde lọ kọrin ní àríyá, bóyá wedding, bóyá òkú, tí wọ́n ti mú mi jáde láti bí 2014. But ṣé mọ̀, ìgboyà yẹn ò sí nígbà yẹn torí à ń wò pé ká má lọ fumble. But pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn èèyàn tí wọ́n rò pé a lè ṣe, tí wọ́n dẹ̀ tì wá lẹ́yìn, a ṣe.
Ṣé yóò wà tó bí àwo orin mélòó tẹ́ ẹ ti ṣe bọ́ta báyìí?
Ẹyọ kan ni mo ṣe ṣe.
Kí ni ẹ pé àkọlé rẹ̀?
Èmi ó kọrin sí Olúwa.
Èmi ó kọrin sí Olúwa. Ah, ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rùn. Ó dẹ̀ pé mo nífẹ̀ẹ́ sí irú àkọlé yẹn.
Torí Ìwọ fẹ́ kọrin sí Olúwa pé Olódùmarè.
Mo fẹ́ kí wọ́n kọrin sólúwa káwa wá gbọ́. Ẹ tiẹ̀ kọ́kọ́ já àwọn ará adé sí iná kí wọ́n mọ bí ń ṣe ń lọ.
Alákọ̀ọ́kọ́, mo mú orin yẹn jáde láti inú ìwé mímọ́, Exodus chapter 15. Nígbà yẹn, tá bá kà á, torí àkókò, tá bá wo ìlànà yẹn, a máa rí pé àwọn kan tí kọ́kọ́ mọ rírì oore Olúwa nínú Bíbélì. Irú nígbà tí àwọn ọmọ Israel tán jáde tán ní oko ẹrú, wọ́n á wò pé kí náà wọ́n lè ṣe o, pé ó yẹ kí wọ́n dúpẹ́. Wọ́n má ṣe pé adarí wọn nìyẹn, ìyẹn Mósè náà bẹ̀rẹ̀ sí ní ibẹ̀ gangan ni mo ti mú, Ọlọ́run ti fún mi ní orin yẹn.
Èmi ó kọrin sí Olúwa.
So ibẹ̀ gangan ni. Orin yẹn ò dẹ̀ ń ṣe orin tó le náà, gbogbo wa náà la lè mọ̀ easily. So, èmi yóò kọrin sólúwa torí tó pọ̀ ní ògo. Èmi yóò kọrin sólúwa torí tó pọ̀ ní ògo. Àti ẹṣin àti ẹlẹ́ṣin lolúwa ti ṣẹ́gun. Ìtumọ̀ ẹṣin àti ẹlẹ́ṣin nígbà yẹn ni pé
Torí mo fẹ́ béèrè pé ó dẹ̀ pé ojú ogun ni wọ́n máa ń gun ẹṣin lọ, pé ṣé wọ́n tún jagun bẹ́ẹ̀ ni?
Ṣé mọ̀ pé nígbà yẹn ẹṣin náà máa ń lò.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí àwọn ọmọ Israẹli jáde pẹ̀lú ẹsẹ̀ náà dẹ̀ ló ń tí wọn, wọn ò lẹ́ṣin, wọn ò lówó rẹṣin nígbà yẹn àbí bí nǹkan míì. Ṣùgbọ́n àwọn ọ̀tá wọn lo ẹṣin, wọn kó gbogbo ohun ìjà. Nígbà táwọn ẹlẹ́sẹ̀ wá ṣáájú àwọn ẹlẹ́ṣin, táwọn ẹlẹ́ṣin rì sínú omi, ibẹ̀ náà wọ́n ti wò pé àti ẹni tó lẹ́ṣin o, àti ẹṣin fúnra ẹ̀ o, àti nǹkan ìjà wọn o, gbogbo wọn ṣègbé, àwọn wá jáde ní ayọ̀ àtàláfíà. Then èmi wá wò pé àwọn ẹlẹ́ṣin nígbà yẹn ní ayé òde òní, wọ́n dàbí ogun tó ń bá èèyàn jìjàkadì. Ṣé mọ̀ pé èèyàn tó ń fẹ́ bá èèyàn jà, tí ẹni tá fẹ́ bá jà ò dẹ̀ mọ̀, èèyàn tó fẹ́ bá èèyàn jà ti máa prepare ara ẹ̀ sílẹ̀, ó ti máa kó àwọn nǹkan tó fẹ́ lò. Ṣùgbọ́n ẹni tá fẹ́ bá jà tí ò mọ̀ kankan, á kàn máa lọ ní tiẹ̀ ní kò kúkú. So nígbà tí ẹni tá dẹ̀ fẹ́ bá jà tí ò dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ bá òun jà, tẹ́nìkan dẹ̀ ń gbèjà ẹ̀, á wò pé, ah, ẹni tó gbèjà mi yìí àti ẹni èmi tó yẹ pé mi ò ní kankan tí mo padà wá borí ẹni tó kó ohun ìjà. Ìtumọ̀ àti ẹṣin àti ẹlẹ́ṣin tí mo fi síbẹ̀ nìyẹn. Àti ogun àti ẹni tó gbé ogun, Ọlọ́run ṣẹ́gun wọn.
Èmi yóò kọrin sólúwa.
Òótọ́ ni, ó tó kéèyàn kọrin sí Olódùmarè.
Olódùmarè.
Ẹ̀yin tí a bá wá sọ yìí pé torí ẹ sọ mọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni nígbà tí ẹ bá kóra yín jọ pọ̀, ìyún ni wípé kò ń ṣẹ̀yin nìkan, pé wọ́n máa ń fẹ́ kó jẹ́ pé ẹ̀yin ni ẹ ṣà wà níwájú. Ṣé abẹ́ ẹnìkan ni ẹ ti jáde, bóyá ẹni ń jẹ́ bí ọ̀gá tó jẹ́ pé òun ló kọ́ yín ní bí a ṣe ń kọrin yìí, àbí abẹ́ bá ń lé ni?
Iṣẹ́ orin nígbà míì kò di dandan kán kọ́yàn. Èmi máa ń sọ ní ìwòye tèmi, wọn ò lè kọ́yàn ní iṣẹ́ orin because talent ni, nǹkan tí Ọlọ́run fún ẹ, Ẹ̀bùn ni, nǹkan tí Ọlọ́run fún ẹ ni.
Ẹ̀bùn ni.
Tán bá kọ́ ẹ, wọ́n lè kọ́yàn lédè, kéèyàn máa sọ̀rọ̀, àwọn àkànlò èdè, wọ́n lè kọ́yàn dáadáa. Ṣùgbọ́n voice yẹn ń kọ́, ohùn tí wàá fi gbé jáde tó máa dùn létí àwọn èèyàn. Téèyàn ò bá ní, èèyàn á lọ́rọ̀ lẹ́nu. Ṣùgbọ́n wọ́n máa ń àwọn èèyàn máa ń lò bí ọ̀rọ̀, wọ́n máa ń sọ pé ó lọ́rọ̀, kò lóhùn. Nígbà tí ohùn tó máa fi sọ jáde tí.
Tí ò sí, tí ò dùn. Ṣùgbọ́n èmi, mi ò wà lábẹ́ ẹnì kankan, mi ò wà lábẹ́ ẹnì kankan. Mo kàn jáde báyẹn ṣá.
So lọ́wọ́lọ́wọ́ tó ṣé ẹ̀yin náà nìkan náà lè ń dákọrin àbí ẹni bíi band tó jẹ́ pé bẹ́ẹ̀ mi báyìí, àwọn ọmọ tó ń tẹ̀lé, àwọn bíi ọmọ ṣẹ́ṣẹ́ pé àjọ ń pè tẹ́mi bá gbé lead, àwọn ò gbé chorus, àbẹ́yìn nìkan náà ni ẹ ṣe ń dá?
Àwọn ọmọ àbá Àwọn àbí bí àwọn tó jẹ́ pé ilé tí ó lu ṣẹ̀kẹ̀rẹ̀,
Ilé tí ó lu ìlù.
Ètí ó lu ìlù, kó wọn lè lu pangolo. Ṣé mọ̀ pé irú ìlú náà máa ń dún kónkónkónkó? Ṣé ẹ ní bí àwọn tẹ́ ẹ kó jọba wọn?
Mo ní tí òde bá yá nísinsìnyí, a máa dé.
Bóògùn tiẹ̀ lè ṣe sàwọn jọ, ṣé ẹ mú wọn títí lọ́kọ̀ọ̀kan ni?
Wọ́n ti gbọ́n pé Àkó torí nígbà tí Jésù náà sọ àwọn disciples ẹni mú bó ṣe mú sásọ̀ fún ló mẹ́lẹ́ja,
Bẹ́ẹ̀ ló ṣe mú ẹlẹ́ja, ó mú aláta, gbogbo wọn ló ṣàpapọ̀.
Bí wọ́n ṣe náà pé ọmọ yìí sì ń lu pangolo, ìta bá fún ní ìlù mọ̀ Bọ́ bí Olúwa ní ọ́fíìsì, àbí wọ́n sọ dísàn, àbí báwo lè ṣe ṣe?
Ìlù gidi, yóò lù dáadáa.
Èmi ò fi bẹ́ẹ̀ mọ̀ nípa instrument much, though mo ń play keyboard, ìyẹn dùrù. Ṣùgbọ́n láti kó èèyàn jọ kì í ṣe nǹkan tó le, ó dẹ̀ tún le náà. Yeah, torí ìgbà míì wà tó jẹ́ pé èèyàn tí èèyàn fẹ́ lò kó wá báyàn ṣiṣẹ́, èèyàn gbọ́dọ̀ mọ bí ó ṣe lè ṣiṣẹ́ sí, bí ọwọ́ ẹ̀ ṣe dùn sí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe rí àwọn tèmi gan fúnra mi gan, kò fi bẹ́ẹ̀ yé mi tara, torí tá bá ń ṣe concert ní church wa, àwọn èèyàn máa wá láti oríṣiríṣi, wọ́n máa wá. So èyí tán bá dẹ̀ ti wá, mo lè sọ fún wọn, mo dẹ̀ mo níṣẹ́ ní ọ̀túnla o, ṣé wàá ráyè? Tó bá lóun ráyè, màá mú mára. Eléyìí, mo níṣẹ́ ní ìjọba báyìí, ṣé wàá ráyè? Tó bá lóun ráyè, màá mú mára. Nígbà tó dẹ̀ ti rí i pé iṣẹ́ ń jáde, iṣẹ́ ń jáde, ó di pé a gba nọ́mbà, ó di pé a ní group, ó di pé à ń sọ̀rọ̀, bá ṣe mú wọn, bá ṣe di ẹyọ kan nìyẹn.
Èyí tó túmọ̀ sí pé ẹ̀yin kàn pé ọmọ ìdá ẹja lùwò pé ìgbà tí gbogbo ẹ̀ sì wá jọra wọn tó ṣe jọ́mjọ́mú Wọ́n bá ní pé tọ̀ ní kí gbogbo àfẹ́ kan náà dúró bíi odidi.
Tọwọ́ wọn ṣe dọ́gba.
Táwa ní ká ṣí pé àgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní ẹ̀ púpà tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí, ẹ̀yin nìkan lẹ dá bẹ̀rẹ̀. Àbá ní ká wá ṣígbà tẹ́yìn àti àwọn ìyókù yìí ti jọ bẹ̀rẹ̀ bíi band, bíi ó ti máa tó bí ọdún mélòó?
N kò tí pẹ́ rárá, kò tí pẹ́ rárá. Ìgbà tí mo tó ṣe tán ní school ni mo tó kó gbogbo àwọn kinní wọ̀nyẹn jọ. Mo dẹ̀ ṣe tán ní school ní, mo ṣẹ̀ ṣe tán náà ni.
Ìyún ni wípé nígbà tẹ́ ń kàwé gan lọ́wọ́ gan, ẹ sì ń kọrin.
Ẹ sì ń kọrin.
Bó gan lẹ ṣe kó papọ̀?
Mo ń kọrin.
Ṣé mo pé àwọn àgbà máa ń sọ wípé béèyàn bá lékun méjì, yóò pàdánù kan. Àmọ́ ẹ̀yin ẹ̀ ń kọrin, ẹ̀ ń lọ léèwé. Ṣé nígbà tí wọ́n bá ní à ẹ ló ó gọ̀ọ́dún o, amọ̀fẹ́ pé yìí sí òde eré, ẹ sì ní ìdánwò tẹ̀sẹ̀ ní iléèwé, bó ni ẹ ṣe fẹ́ ṣe?
Ṣé ẹ fi ìdánwò ni àbí ẹ fi iṣẹ́ lẹ̀?
Ọlọ́run ò jẹ́ kí méjèèjì papọ̀ rí títí ìgbà tí mo fi ṣe tán. Eléyìí tó bá jẹ́ bóyá a fẹ́ ṣèdánwò ráńpẹ́ tí eléyìnbó máa ń pè ní test, tí mo dẹ̀ ní concert tí mo dẹ̀ mọ̀ pé ó máa affect mi, màá ní mi ò lọ, màá bẹ̀ wọ́n kó má bínú.
Tẹ́sì.
And kò dẹ̀ séèyàn tó fẹ́ máa pèèyàn sí concert, ó ti máa sọ fún èèyàn lẹ̀ bí oṣù kan sí tàbí ọ̀sẹ̀ 3 kó tó di pé wọ́n ṣe. So tí n bá ti rí pé mo dẹ̀ máa ní busy ní ilé ìwé, màá ti ṣàlàyé fún wọn pé ká má bínú o, mi ní lè ráyè wá.
Ní ọjọ́ òun.
Màá dẹ̀ fún wọn ní ìdí tí mi ò fi ní lè ráyè wá. And ìdí dẹ̀ nìyẹn nígbà yẹn tí mi ò sọ pé mo fẹ́ kó band jọ, torí tí n bá kó band jọ, tó bá pè mí lénìí tí mi ò wá, tó ń pè mí lọ́la tí mi ò wá, wọn ò ní pè mí mọ́. And ìdí nìyẹn tí mi tó bá ti ẹni tó bá rí mi, bóyá wọ́n á ṣe program kankan ní church, tán wá wá, tán rí mi, tán wò pé àwọn fẹ́, ó wù àwọn kí n wá bá wọn ṣe tiwọn, tán bá sọ fún mi, èmi nìkan ni mo ní ara màá lọ, tí ò bá ti ní pa ẹ̀kọ́ mi lára. But Ọlọ́run ò jẹ́ kí méjèèjì papọ̀ rí.
Ẹ jẹ́ kí mo wá béèrè báyìí. Nígbà tí wọ́n ṣàlàyé nígbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ pé táwọn bẹ̀rẹ̀ sí ní ṣe, ẹni pé níbi ìjọ tiyín pé a máa rí pé òkè à ẹ̀wọ̀n wò pé òkè ẹni yìí làwọn fẹ́ràn jùlọ, ẹni pé kó máa kọ́ ẹ̀ pé gbà tí àwọn àtọkọ́ téèyàn bá ti ní tó bá ti jọ pé kì í ṣe èèyàn kan nìkan, tó wá dàbí pé bí èèyàn kan ló ń tayọ ju àwọn yòókù lọ, àti pé bí àwọn nífẹ̀ẹ́ wọn àbí wọn ṣe dáadáa, ṣe kó mọ́ dàbí ìkùnsínú pé sóò nìkan náà ni, àbí pé kí náà ló ń gbé tí kí náà ló kí ṣe kó bí yóò dáná tààràtàrà, ṣé kò sí bí ìkùnsínú àbí kan lè tí wàá kọjú sí pé mi fún ọ̀sẹ̀ 2 mọ́kànrin ṣọ́ọ̀ṣì tó sì dàkúrò nìkan ló fẹ́ gba ògo ṣọ́ọ̀ṣì gbogbo Ẹ pé ṣé kò sí irú nǹkan báyìí?
Fẹ́ máa gbògo wọn.
Kò sí irú kan báyẹn, torí adarí wa jẹ́ èèyàn kan tó lóye dáadáa, ó dẹ̀ mọ bó ṣe máa ń pín.
Ó mọ bó ṣe máa ń pín. So kò sí irú kan, àti pé àwọn àgbàlagbà ni, èmi nìkan gan ni mo kéré jù láàrin wọn gbà yẹn. So inú wọn máa ń dùn tán bá rí pé ọmọ kékeré ń ṣíwájú. So torí àwọn àgbàlagbà ló wà níbẹ̀. So èmi nìkan ni mo tún jẹ́ ẹni tó kéré nínú wọn. So tí n bá wá ń perform, tí mò ń kọrin, tí inú gbogbo wọn ń dùn, tí church inú ìjọ ń dùn, inú àwọn gan ń dùn pé, ah, ọmọ kékeré, mo dẹ̀ ṣe darapọ̀ mọ́ wọn nígbà yẹn ni.
Nígbà yẹn.
Wọ́n wò pé àwọn ẹni táwọn rí yìí o, táwọn bá tiẹ̀ lọ o, pé àwọn
Wọ́n rèèyàn fẹ̀yìn lẹ̀ fún.
A lè dúpẹ́ gbogbo wọn ti lọ tán báyìí, àwa tá a jẹ́ ọmọ kékeré àná la tún padà ń ṣe báyìí.
Nígbà yẹn tí ẹ bẹ̀rẹ̀, mo mọ̀ pé ẹ kéré ń gbà wọ́n. Bó tiẹ̀ ni àwọn òbí yín ṣe rí i pé ah ah, kí ni owó wa fẹ́ mọ́ kọrin orin nínú gbogbo nǹkan sórin wa ló kàn ọ́ kù, bó wọ́n ṣe rí i, ojú wo ni wọ́n fi wò ó?
Gbogbo iṣẹ́, wípé orin.
Nípa ti àwọn òbí mi, wọ́n máa ń gbé dànsákì fún wọn. Wọ́n ń gbìyànjú, pàápàá jùlọ ìyá mi, torí gbogbo ìgbà tí mo máa ń lọ, tí màá ń, ìgbà míì tá bá lọ concert, ó lè jẹ́ òru màá fi dé. Ìgbà míì mo lè má tí jẹun, mo lè má tí ṣe gbogbo ẹ̀, àwọn lápè mí, ṣé o ti jẹun? Sọ pé ẹni báyìí báyìí kó lọ gbóúnjẹ, wọ́n mọ̀ pé mi ò ń jẹ oúnjẹ tútù, kó lọ ṣe báyìí, kó lọ ṣe báyìí. Wọn ò dẹ̀ fìgbà kan discourage mi rí, bí a kan já mi kulẹ̀ pé bí a mo fẹ́ nǹkan kan, wọn ò ń fìgbà náà. Mo gbé ìyẹn fún wọn, wọ́n gbìyànjú.
Ṣé ní inú ẹbí yín, ṣe mọ̀ pé àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé yóò ti lẹ́ni tí ń ṣe tẹ́lẹ̀? Ṣé ó ti lẹ́ni tí ń kọrin tẹ́lẹ̀ ni, àbí ẹ̀yin náà ni ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ kọrin?
Wọ́n ò pé
Ẹ ó wà, ẹ̀gbọ́n mi kan ń kọrin, ṣùgbọ́n kì í ṣe ti orin ẹ̀mí. Àwọn ní jùjú ni. So wọ́n máa ń kọrin, ṣùgbọ́n kì í ṣe pé bóyá àjogúnbá ni ọ̀rọ̀ orin lọ́dọ̀ tèmi. Kì í ṣe bí àjogúnbá. Èmi nìkan ni Ọlọ́run fún lẹ́bùn mi, èmi nìkan mo dẹ̀ ń lò, mi ò jogún ẹ̀. Ìyá mi ò kọrin, bàbá mi ò kọrin, kódà gbogbo ẹbí ìyá mi, ẹbí bàbá mi, kò sí ẹni tó kọrin nínú wọn. Èmi kódà nínú gbogbo àwọn ọmọ ìyá mi gan, èmi nìkan
ni ẹ̀ ń kọrin. Kò sì tí ò sì sẹ́ni tí ń kọrin mọ́ báyìí.
Kò sí.
Ké mo wá béèrè báyìí, nígbà tí ẹ sọ pé ẹ̀yin ń kọrin ẹ̀mí, ẹ̀gbọ́n tí ń kọrin jùjú, ṣé àwọn pé àwọn àtẹ̀kọ́ àwọn ẹ̀mọ́ sọ pé àpé bí àbí orin jùjú ìyẹn gẹ́gẹ́ dìbẹ̀ gẹ́gẹ́ ni bóyá owó wà bí gbajúmọ̀, ṣé kò wá sọ́jọ́ kan náà wọ pé ṣé nígbà tí ìwọ náà wá jókòó ti orin ẹ̀mí tí ó sì wá ṣe pá, tí ó sì pé ṣé kọ́mọ wa mi pé o ò rí bí ẹ̀gbọ́n rẹ ṣe ń kọrin jù ọ̀ sì ṣe mọ́ tẹ́lẹ̀ kó gbé ti orin ẹ̀mí sẹ́gbẹ̀ẹ́?
Tẹ́ bá wo most àwọn èèyàn tó ń kọrin ẹ̀mí báyìí, gbogbo wọn ti ń lọ sí show, táwọn àwa máa ń pè ní show lọ́dọ̀ wa. Táwọn ń kọrin, ni wọ́n ti ń lọ.
Bẹ́ẹ̀ni, bí àpéjọpọ̀ tẹ́ ti lọ kọrin
Ìyẹn ò dí iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Iṣẹ́ Ọlọ́run yàtọ̀ gédégédé. Ìyẹn ò dí iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Tí wọ́n bá pè wá sí church, ó depend lé occasion tá bá lọ. Tá bá lọ wedding tó dẹ̀ jẹ́ bí àwọn ọmọ pastor ló wà ńbẹ̀ tán pọ̀, a máa kọrin church. Kódà tí wọ́n bá fẹ́ ṣèsọjí, a máa ṣèsọjí. Ṣùgbọ́n èmi ń tèmi, mi ò kí ń lọ kọrin ní hotel. Láyéláyé mi ò lè kọrin ní hotel, mi ò dẹ̀ lè kọrin nígbà Ògún àbí ìgbà kìíní. Lẹ́yìn pé bí a ń ṣe wedding àbí ó ń ṣòkú àgbà tí mo dẹ̀ mọ̀ pé ó ṣe, màá lọ.
Tàbí bí
Tí n bá dẹ̀ ń kọrin, tí n bá ń kọrin, bí n bá ṣe ń kí Ọlọ́run mi, ohun àwọn ọ̀rọ̀ tó yẹ kí n sọ fún ẹ tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ni mo máa ń sọ fún, màá máa sọ fún Ọlọ́run, màá máa relate ẹ̀ mọ́ ẹ.
Torí Ọlọ́run náà ló kúkú dá gbogbo wa.
Ọlọ́run ló kúkú dá gbogbo Gbogbo wa.
Ẹ jẹ́ kí mo wá béèrè báyìí, ṣé àwọn pé oríṣiríṣi ni àwọn náà sọ pé ìmísí tàwọn pé táwọn bá ti gbé nọ́mbà kìíní kan mọ́ nọ́mbà kìíní kan, táwọn da gbogbo ẹ̀ pọ̀, tí wọ́n mú àtàwọn àti àtàmọ̀mọ̀ tó máa ti jẹ́ pé gbẹ́lẹ̀ tán fi ní àbẹ́lẹ̀ tán fà àbẹ́lẹ̀ tí wọ́n ń gbé lura pé à ìmísí mọ́ wá bíbọ̀ wọ́n máa ń sọ̀rọ̀ bí photocopy báyìí ní krrrr. Báwo ni ìmísí ti ń ṣe, báwo ló ṣe wá?
Ẹ wò, àlejò mi, kẹ́ tiẹ̀ tó dáhùn ká tó sọ̀rọ̀ nípa bẹ́ẹ̀ ṣe ń gba ìmísí yín, torí mo mọ̀ pé àwọn ará ilé gan wọ́n fẹ́ gbọ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ gbà títí yín. Ẹ̀yin ará ilé, a sì wà lórí ètò, àmọ́ báyìí ẹ já dókè lọ́nà karọ̀ lè sẹ́mi mu. Tá a bá padà wá ibi tá a fi sí, àmọ́ tẹ̀síwájú ń bẹ̀. Ẹ má yín kó ń bẹ̀ mọ́ dìde, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ Padà, ẹ̀yin ará lé orí ètò yín, ètò wa, ètò Káàárọ̀ Òjíire, òun náà ni a wà ní ìkànnì Kaftan Television Yorùbá. Ẹ bóyá ẹ̀yin wá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ tètè fi kalẹ̀ sí àti ìrìn ìjìnà náà lọ́pẹ́ bá náà. Àlejò wa ti wà níkàlẹ̀ tá a ti jọ ń fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀. Olórin ẹ̀mí ni wọ́n, àwọn náà ni arákùnrin Ọlárẹ̀wájú Ìfẹ́olúwa Akíntoróyè. Ẹ̀ bí àwa ṣe ń sọ bọ̀ látàrí ìbéèrè tó béèrè pé bóun lẹ ṣe máa ń gba ìmísí sí pé ṣé ìgbà tó bá tó fi ìgò bíi mẹ́rin tẹ́ fi tilẹ̀ tẹ́ bẹ̀gbẹ́ wọn
àbí tí wọ́n tàbí wọ́n ti gbé bí igi bí.
Ó ti yé yín.
Àwọn bí a tó máa oríṣiríṣi ìmísí bò ní.
ó ní Ẹlòmíì sì ní bóyá ojú àlá ni wọ́n gbé wá ní.
Àwọn mẹ́rin bóyá wọ́n tó fẹ́ wẹ̀, àwọn àrẹ ṣe ga oríṣiríṣi ló mọ̀ báwo Ṣe rí.
Báwo lẹ̀yin ṣe ń gba tiyín?
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo eléyìí tẹ́ sọ, ìgò máa ń ṣègò gbégi yẹn, Ọlọ́run ò fààyè ẹ̀ lẹ̀ lọ́dọ̀ mi. Mi ò ń, kódà àwọn èèyàn mi ò ń mú mi jáde gan, torí wọ́n mọ̀ pé táwọn bá mú nǹkan, mi ò ń mú nǹkan kan ni. Kódà ibi tó ṣe dé gan, mi ò ń, tí mọ́tò bá ń lọ wájú, tí èéfín ẹ̀ bá ń jáde lẹ́nu, màá fi aṣọ bomú ni. Níbi tí mo hate ẹ̀ dé, mi ò kì í dẹ̀ ń ṣe bí ọ̀rọ̀ àsọdùn. Nǹkan tí mi ò ṣe rí ni, kò dẹ̀ séèyàn kankan tó ń ṣe níran mi, so gbogbo ti fẹ́ rí.
Nke báwa ni ẹ ṣe wá rí ìmísí?
Ẹ mo sọ, kò séèyàn kan tọ́lọ́run dá tí ò fún ní ẹ̀bùn kan tàbí òkejì. Mo dẹ̀ gbàgbọ́ lọ́dọ̀ tèmi pé kò séèyàn tọ́lọ́run fún ní ẹ̀bùn ẹyọ kan.
Pé ẹ̀bùn tó ń kálukú ní pọ̀.
Ó ti bẹ̀rẹ̀ Ó ti bẹ̀rẹ̀ látòrí méjì. Yes, téèyàn bá ń lálàá, ẹ̀bùn kan nìyẹn. Bẹ́ẹ̀ mi ṣe máa ń rí ìmísí tí mo dẹ̀ máa ń kó orin jọ láti inú àlá ni. Gbogbo eléyìí tí mo ṣe, gbogbo album tí mo ṣe pátápátá, track ẹyọ kan ni ò kì í jẹ́, ni ò ń ṣe àlá nú ẹ̀. Eléyìí tó kù, àlá ni. Track ẹyọ kan tí ò dẹ̀ kì í ṣe àlá yẹn, bíi pé bí àgbà tí bá ń pray, tí mo kàn ń, bí a mo pray tán, bí a mo ka Bible, mo kàn lè rí lyrics yẹn kékeré, màá kàn wò pé àti bá dẹ̀ sọ kínní ìdorin, ọ̀rọ̀ yìí dẹ̀ wá òkè o, màá dẹ̀ sáré ṣe. Bí mo ṣẹ̀ ṣe ń play keyboard tó gan, mi ò lè compose lórí keyboard. Ó ìgbà tí mo bá sùn, bí a ti bá sùn, ìgbà yẹn ni mo lè rán kí n rà lá, kí n rí oríṣiríṣi orin tó ń kọ lójú oorun yẹn, mo máa kọ. Mo bá ti kọ, màá record ẹ̀ sínú fóònù mi. Tí bá ti wá record ẹ̀ tán, tó bá ti dílẹ̀ bá ti mọ́, mo ti lè gbàgbé orin yẹn, màá ti gbàgbé gan, màá lọ sínú fóònù, màá lọ play ẹ̀, màá gbọ́, màá ṣe wàá rántí pé kan.
Ẹ wà tún rántí. Ẹ bó wa tiẹ̀ ní, torí ẹ mẹ́nu bà ẹ̀yìn kọ́nsáàtì iyún àwọn àpéjọpọ̀ tẹ̀sí mọ́ pé olórin tẹ̀ mọ́ yin Ọlọ́run, ẹ mẹ́nu bà lẹ́ẹ̀kan. Ṣé ẹ tiẹ̀ ní irú kọ́nsáàtì báyìí tẹ̀ mọ́ ń ṣe, bóyá ní ọdọọdún ni o àbí lóṣooṣù ni tí ẹ mọ́ ń ṣe?
oṣooṣù ni o, àbọ̀sọ̀ọ̀sẹ̀?
Ó wà, ó wà dáadáa.
Ìgbà wo ni iṣẹ́ ti ṣe títọ́dún yìí àbí ẹ tí ì ṣe?
Mi ò tí ì ṣètọ́jú yẹn, Ó di December kí n tó ṣe.
Àkókò tí ọdún bá ti ń bọ̀ lẹ mọ́ ń fi sí.
Ni máa ń fi sí, so di December.
Ṣé mo pé kò sí iṣẹ́ tí èèyàn ń ṣe láyé yìí tí ò ní challenges, àwọn ìpèníjà díẹ̀ díẹ̀.
Ìpèníjà.
Ibòmí ẹ rí bí gelege, ibòmí yóò dàbí òkúta, ìbàmí bí kòtò tó yẹ pé yóò mọ̀ wà nínú àwọn sẹ́wọ̀n. Irú àwọn ìpèníjà wo gan tiẹ̀ lẹ́yìn máa ń bá pàdé nínú iṣẹ́ orin kíkọ yìí?
Ẹ̀wẹ́ tí kò lẹ́, ẹ ti sọ lẹ́ẹ̀kan, kò sí iṣẹ́ tí ò ní ìpèníjà títí ẹ̀. Ìkan tó jẹ́ major challenges fún èmi ni pé tí n bá lọ concert, ìgbà míì ó lè jẹ́ òru, àti máa rìn lóru yẹn, ó máa ń lágbára gan. Kò sí bá a ṣe máa, let me just call it movement, bí màá ṣe rìn.
Bẹ́ẹ̀ ṣe máa lọ láti ibìkan síbìkan.
Nínú ìgbà míì ó lè jẹ́ concert méjì lọ́jọ́ kan, lóru yẹn á dẹ̀ lọ. Tàbá kúrò níbì kan, ó lè jẹ́ 12, àtúnlọ bìmí. Bí gbogbo wa ṣe máa ń ṣe nìyẹn o. Kódà tó ti dóbi dórí màmá mi kan ní Kẹ́kọ̀ọ́lá wọlé, kó tó di gbogbo ẹ̀, bó ṣe máa ń ṣe 2 o'clock lóru, bá ṣe máa ń lọ káàkiri.
Torí ẹ tí ní nǹkan ìrìnsẹ̀, ẹ sá mọ́ lọ.
Torí a ṣáà lọ wọ, a gbàgbọ́ pé kò séwu nípa ìfẹ́ olùgbàlà, kì yóò sí nǹkan.
Bí ewu ìpèníjà tí mo sọ, mo fẹ́ sọ ìdàkejì rẹ̀. Ṣé ìwúrí tiẹ̀ wà nínú iṣẹ́ yìí pé bóyá ọjọ́ kan wà, ẹ kàn wòra yín sùn, ẹ wá wò pé, "Ah, ah, oh God," ẹni oh God, ó pé, "Ah ah, sẹ́mi náà rèé, sísè orin yìí náà ni ní ṣe mí báyìí?"
Torí ibi tẹ́mi gan lọ́wọ́ ni pé Mo sì rí, mo sì guest ẹ̀, mo sì wá lọ lórí Ọ̀nà tó jẹ́ ọ̀nà tó ró gẹ́gẹ́ tó dáa pé
Lẹ́wọ̀n wò pé àbí wọ́n tún ti pààrọ̀ rẹ̀ ni, tó inú yín dùn lọ́jọ́ tó ṣe wípé ẹ wò pé ah, iṣẹ́ orin yìí, èmi mọ̀ ti débi tí ń ṣẹrù mi ka.
Dùn pé- Ẹ ti dé pọ́sítọ̀ bí.
Bẹ́ẹ̀ ni, pé mo ti dé ibi báyìí, iṣẹ́ orin yìí àjọ kọ́ dọ̀rùn ni Tó jẹ́ wípé inú yín dùn lọ́jọ́, ṣé lọ́jọ́ tiẹ̀ ti wáyé?
Kò sọ náà mímọ̀.
Ó wáyé dáadáa. Ọjọ́ tí mo ṣe launching mi.
Tẹ́ ṣe ìfilọ́lẹ̀ àwo orin yín kan.
Àwo orin mi. Bíi oṣù tó lọ kọ́hún, oṣù tó lọ náà ni, oṣù tó lọ yìí ni mo ṣe. No, July, sorry.
Oṣù keje.
Oṣù keje òun ni mo ṣe. Ọjọ́ yẹn nínú mi dùn jù torí a ti bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀rọ̀ orin yìí, ó ti ṣe díẹ̀ láti 2019 àti ń ṣe. Kòró dé, ó fi wálẹ̀ lọ. Lockdown dé náà, ó padà fi wálẹ̀ tó sẹ́nu tó lọ náà. Ọjọ́ yẹn inú mi dùn jù. And then àwọn ìwúrí tí mo máa ń rí ni pé àwọn èèyàn tó yí mi ká, gbogbo wọn, wọ́n ń support, wọ́n ń support. Ó tẹ̀ ní àwọn family kan tán jẹ́ pé àwọn gangan ló sponsor mi nínú iṣẹ́ àwo yẹn, iṣẹ́ àwo orin yẹn. So tí n bá ti ń rántí gbogbo nǹkan tán ṣe, kò ní wù mí kí n disappoint wọn. Mi ò dẹ̀ ní ever disappoint wọn torí wọ́n ti gbìyànjú gan. Ibi tí mi ò lérò pé mo lè, èmi fúnra mi, mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mi ò ń sọ̀rọ̀ lọ títí. Bí a bá fẹ́ ṣe nǹkan lẹ́nu àwọn èèyàn tí mo mọ̀ tán mọ̀ mí ni màá ń tó dẹ̀ súnmọ́ mi ni pé mò ń béèrè èèyàn bọ̀, àwọn wọ́n máa ń lọ fẹnu polongo àbúrò mi o, kinní kan. Màá kàn dédé máa gba ìpè, "Ṣé o lè wá bá wa ṣe lé? Ṣé o lè wá bá wa ṣe lé?" Ṣọmọ àwọn nǹkan tó ń dùn mọ́ mi nínú nìyẹn, tó jẹ́ pé tí mo rò pé no, tí mo bá ń tẹ̀síwájú, ibi tó dáa ni Ọlọ́run máa ń.
Ké mo wá béèrè báyìí, ṣé àwọn èèyàn máa sọ pé àwọn olórin ẹ̀mí wọ́n ń ṣe, kì í ṣe àwọn iṣẹ́ tó jẹ́ pé èèyàn ṣe téèyàn lè sọ pé pé òkè o, bí a ta bá parí tó pé bí a níparí oṣù àbí níparí ọdún, a lè sọ pé tọ̀ pé lẹ́yìn gbogbo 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 ẹ̀ náà, àròyé báyìí wọlé. Báwọn olórin ẹ̀mí wọ́n kàn máa ń ṣe ní lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni àbí ṣe ìgbẹ́yìn wò pé bí orin yìí ní pé ṣe bóyá ó ń powó wọlé, bó tẹ́lẹ̀ bá wò pé bẹ́ẹ̀ sọ pé kì í ṣe pé bóyá nǹkan kan ti pé àyẹ̀wò mọ́tò nù rẹ̀ lọ kọ́sáàtì, bóyá àwọn èròjà tẹ́ ẹ lò, èmi ní keyboard, èmi ní dùrù, èmi ní pé ẹ̀ ń gbọ́ bó gangan ni a lè sọ pé bóyá bí owó ṣe ń wọlé tí ó fi di pé ẹ̀ ń ṣe àtẹ̀yìn àti àwọn tí ẹ jọ ń ṣe ẹgbẹ́ orin yín.
Èmi ní iṣẹ́ tí mò ń ṣe yàtọ̀ sí iṣẹ́ orin. Mo dẹ̀ wà okay láyé ara mi. Though mi ò tí ra mọ́tò, ṣùgbọ́n nípa pé wọ́n ń pè mí sí àpéjọ, ẹ̀yin tó bá fẹ́ pè mí, tí mo bá ti rí pé church ni, mi ò ní sọ pé fún wa nìkan báyìí. Màá kàn àwọn èèyàn wọ tó fẹ́ ṣe concert àbí praise night, wàá mọ̀ pé ó yẹ kó o ní instrument. Tí n bá débẹ̀ gan, tí n bá bá ń lẹ̀ ni màá lò. Mi ò ní láti kọ́ wọn. Tí n bá kàn máa mú yàn dání gan, ó lè jẹ́ backup méjì ni màá mú dání, àbí onígangan àti backup ẹyọ kan ni màá mú dání, torí mo believe pé ibi tí mò ń lọ, kì í ṣe èmi nìkan mò ń lọ síbẹ̀. So àwọn èèyàn tó pọ̀ ń bọ̀ ńbẹ̀ tán dẹ̀ máa lo instrument. But tó bá yẹ pé bóyá party ni tó pè mí, question ni màá tún béèrè lọ́wọ́ ẹ̀: ṣé kí n bá ẹ kó instrument wá tó dẹ̀ máa wà okay fún ẹ, tàbí ṣé o fẹ́ fúnra ẹ gbà á kíkan wá kọrin? Tó bá ti jẹ́ pé o fẹ́ kí n bá ẹ kó wá ni, iye tán ń fi ń rent ni màá ń ṣí fún ẹ. Then àwọn backup tó ń bọ̀, àwọn èèyàn mi, màá dẹ̀ ṣírò owó wọn fún wọn pé iye owó tá a máa fún àwọn, bí ó jẹ́ bá jẹ́ 10, iye báyìí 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 lẹ́nu kọ̀ọ̀kan máa gbà o.
Iye owó tí wọ́n ó fún wọn.
So àti owó instrument àti owó iye báyìí, iye báyìí ló máa san o fún wọn. Owó tá a bá pa lójú agbo, tó bá yọlẹ̀ fún mi, ó dédé. Tí ò bá sì yọlẹ̀, torí mi ò depend lé owó orin.
Ẹ ṣé ẹ̀yin ẹ sọ wípé ẹ depend lórí owó, ìyẹn ò ní pé kò ń ṣe gbogbo gbẹ́kẹ̀lé yín náà ni ẹ mọ̀ ń fi sí owó. Kò tiẹ̀ dá kéèyàn mọ̀ fowó náà ṣe nǹkan àkọ́kọ́ ń gbà mí, torí nǹkan tí owó dálẹ̀ gan náà, agbára owó nìkan lóòótọ́ wọ́n mọ̀ sọ pé owó ni kẹ̀kẹ́ yìí rere o.
owó gan kò ní ká fún
Kò sí nǹkan téèyàn fẹ́ ṣe tí èèyàn ò ní ní owó sí i. Ṣé mo rí i pé irú yín báyìí, mo fẹ́ béèrè béèrè kan, mo máa ń béèrè dáadáa lọ́wọ́ àwọn àlejò wa tá a bá ní lórí ètò, mo sì fẹ́ kẹ́ ẹ sọ òótọ́ ọ̀rọ̀. Ṣé nǹkan tẹ́ bá sọ ló mọ bí nǹkan mi tí mo fẹ́ béèrè yìí? Ṣé ẹ ti gbéyàwó?
Rárá o.
Ẹ tí gbéyàwó, ẹ wá jáde lọ sí òde orin lọ́jọ́ òun. Ah ah, ní àwọn obìnrin wọn ò pé ah, Ọmọkùnrin ló dáa báyìí.
Fine boy looking.
Ọlọ́run ló ṣẹ̀dá èèyàn báyìí.
Pé, A sì jáde.
Bẹ́lẹ̀ yóò bá jọkọ ẹni. Ajálẹ̀ ẹni. Ẹ wá fún wa ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, nọ́mbà yín o.
Kákan mọ́.
Ẹ sáà fún wọn. Wọ́n bá pè yín pé báyìí la fẹ́, bóyá bí àwọn bíi mẹ́rin, bíi mẹ́jọ, wọ́n sá pè yín. Bó lẹ̀ ṣe máa ń ṣe tó jẹ́ yí pé sẹ́wọ̀n pé kò sì ní dáa kéèyàn máa bá àwọn tó bá ń fẹ́ yàn jà, bó lẹ̀ ṣe máa ń ṣe tí ò ní mú jà lọ? Ó ti yẹ yín tẹ́yọ pé ọ̀rọ̀ àfi ọgbọ́n ṣe, tàbí ṣé irú ẹ̀ gan ti ṣẹlẹ̀ sí yín rí?
Irú ẹ̀ ò ṣẹlẹ̀ sí mi rí o.
Kò sì ṣẹlẹ̀ sí yín rí pé kẹ́ bọ́ta pé ah?
Kóbìnrin wá àbí kó sọ pé òun fẹ́ gba nọ́mbà mi. Tó bá gba nọ́mbà mi, bí a ó fẹ́ fún mi iṣẹ́, bí a ó fẹ́, bí a wedding ẹnìyẹn kọ̀ tó kú, ó di next month, àbí òun ló kàn tán fẹ́ gbé fún, tó ṣe ọjọ́ pé òun ló kàn.
Tí wọ́n wá fẹ́ kẹ́yìn wá bá wọn ṣe ayẹyẹ.
Bá wọn ṣiṣẹ́. But mi ò tí ì rí èèyàn kankan ò tí ì wá bá mi pé.
Ọ̀dà, ṣé wàá ti láfẹ̀sọ́nà?
Mo ti ní.
Ah, ẹ̀yin ará ilé, wọn láwọn ti láfẹ̀sọ́nà.
Pé kẹ́ mọ̀ wo bẹ̀ mọ́.
Ẹ mọ̀ wò bẹ̀ mọ́. Mo ṣe bóyá ẹ̀ tí ní ni tèmi mọ bẹ́mi àtàwọn ará ilé bá ṣe jọ pàdé tí èmi ò fi ó yẹ yín.
Rárá.
Àmọ́ báyìí wọ́n sọ pé rárá.
Wọ́n ní ká mọ̀ wo bẹ̀.
Wọ́n ní kẹ́ ẹ mọ̀ wò bẹ̀.
Ẹ jẹ́ kí mo wá béèrè báyìí. Ẹ sọ pé ẹ ti ní àfẹ́sọ́nà. Ojú wo ìyàwó ẹ̀wọ̀n ni wọ́n àfẹ́sọ́nà yìí fi wò tó dáhùn mọ́ pé akutibáwí akutibáwí kò gbọ́ pé kí náà ní í ṣe pé orin pé bó ṣe wà orin gẹ́lẹ́ báyìí tó ń bá ti lè wọlé rẹ̀ báyìí, ọ fọwọ́ mú kan ni, bí a kò fọwọ́ mú orin àbí kò fọwọ́ mú ìyàwó, ojú wo ni àwọn fi wò?
Ah, àfẹ́sọ́nà mi jẹ́ èèyàn kan tó like orin gan. Kódà ó like, ó wà lára àwọn èèyàn tó máa ń fún mi, tó máa ń rí tínú mi máa ń dùn láti kọrin.
Kọrin.
So
Ó fẹ́ dàbí pé ẹyẹ tó fẹ́ fò tẹ́lẹ̀, ẹ wá sókò sí àrà wá ran bọ́ǹbù lọ́wọ́.
tó Ó ran bọ́ǹbù lọ́wọ́.
Pé Eléyìí tó túmọ̀ sí pé iṣẹ́ yín yìí, iṣẹ́ orin yín yìí, ẹ lè sọ pé tọ̀ pé iṣẹ́ yìí tó fi lọ́mọ lọ́wọ́, àbí iṣẹ́ tẹ́ ẹ wò pé ara iṣẹ́ orin tó yẹ pé tó wá jẹ́ iṣẹ́ ẹ̀mí, orin ẹ̀mí tó lúwẹ̀ rẹ̀ rí tèèsì pé bí àgbà owó tó ṣe pé iṣẹ́ orin eléyìí, ah, bàbá kan lòun fẹ́ kọrin, ó tún wá lọ sọ pé orin ẹ̀mí, ah, àgbọ̀n orin jáde kúrò náà ayé rẹ̀ ni o, àbí kílẹ̀ rò?
Tí ọmọ bá fẹ́ kọrin, tó bá jẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ kó ṣe, kó ṣe. Mi ò ṣe pé bóyá nǹkan tí mo bá ṣe lọ́mọ mi gbọ́dọ̀ ṣe dandan dandan. No, rárá. Nǹkan tó bá ti wù òun, tó lẹ̀ ti wù ẹlẹ́dàá ẹ̀, òun ló máa ṣe.
Ṣé ẹ mọ̀ pé kò sí bẹ́ẹ̀ yóò ṣe wà tó jẹ́ wípé kò ní ní ẹnìkan tó jẹ́ pé yóò mọ̀ wò wájú, irú àwọn role model, ẹni tó jẹ́ pé ó mọ̀ wo àwòkọ́ṣe rẹ̀ mo nífẹ̀ẹ́ sí bí rẹ̀ nìyí ṣe ń kọrin, mo nífẹ̀ẹ́ sí, èmi náà fẹ́ ṣe báyìí, iṣẹ́ tiẹ̀ ní.
pé, ah, ah,
Ah, mo ní wọ́n pọ̀. Wọ́n pọ̀.
Bíi àwọn wo ni?
Bíi àǹtí mi Níkẹ́ Kọ́láwọlé, and bíi màámi Tọ́pẹ́ Àlàbí, bíi bàámi Yínká Ayéfẹ́lẹ́. Àwọn mẹ́ta tí mo máa ń tí mo máa ń wo àwòkọ́ṣe wọn nìyẹn.
Tẹ́ mọ̀ wo àwòkọ́ṣe wọn ni. Ẹ tẹ́ bá wá tiẹ̀ ní àǹfààní pé ah, ọ̀dà náà ó gọ̀ọ́dù o, mo fẹ́ fún yín ní ẹnìkan tẹ́jọ kọrin papọ̀, tẹ́jọ ṣe collaboration, ẹ mọ bẹ́ẹ̀ ṣàṣì mọ́ ń pè wọ́n, ta ni ó jẹ́? Ẹ rò dáadáa, ẹnìkan ní.
Kò séèyàn tán gbé wá tí ò ṣe, but èmi máa, question tẹ́ bèrè yẹn, ó wà logical a bit. Mo máa mú màámi Níkẹ́ Kọ́láwọlé.
Pé ó wúyìn kẹjọ kọ́mọ lùbọ́ tẹ́jọ kọrin papọ̀ dáadáa.
Ìdí tí mo dẹ̀ fi tí mo dẹ̀ fi fẹ́ mú wọn ni pé mo free mọ́ wọn ju àwọn méjì tí mo dá, àwọn méjì tó kù yẹn, mi ò tí ì ní àǹfààní àti rí wọn, bá wọn sọ̀rọ̀.
Ẹ torí pé ẹ láǹfààní àti rí wọn lójúkorojú, àmọ́ tí ẹ wá rí, ṣé mọ̀ pé àǹfààní mi náà wà tó jẹ́ pé ẹnì kó kàn pè yín ni pé ó gọ̀dọ̀, mo ti bẹ́ẹ̀ ṣètò gbogbo ẹ̀, ta ló wù ọ́?
Wọ́n pé, ah. Kò kàn lẹ́nìkan ta ló wù ọ́ nu wọn.
Kò ṣe pé bóyá ẹ tiẹ̀ ti ó ṣe é ṣe kó jẹ́ pé ẹ mọ ẹ̀rẹ́ ni gan rí.
Ah, màá mú Tọ́pẹ́ Àlàbí.
Àmọ́ tó bá jẹ́ pé ẹni tẹ́ ẹ ti rí lójúkorojú, ẹ sọ pé ẹ mú un.
Àǹtí Níkẹ́, mo mọ̀ wọ́n dáadáa, so màá mú wọn.
Kémi wá béèrè báyìí sọ pé fẹ́ni tí ó níṣẹ́ mi tó ń ṣe, tó ní ìyàwó àfẹ́sọ́nà, tó láwọn ọ̀rẹ́ tán jọ ń rìn, tó tún wá ní ẹbí, tó tún wá sọ pé tọ̀ iṣẹ́ orin yìí ó wà lára tó ń fi bó o ní ẹsẹ̀ ń kó gbogbo papọ̀, tí yẹ pé kan òdì kan lọ́sẹ̀ pé mẹ́rin pé ah, olólùfẹ́ mi yá jókòó ká sọ̀rọ̀ bí gbogbo yóò ṣe dà, tí yẹ pé ẹni sọ pé tọ̀ ah, èmi mọ̀ gbà ń di orin ẹ̀yìn àríyá ìbí tó wá ti di oṣù tó ń bọ̀, ẹ̀wọ̀n ọmọ bá mi sọ, àbí àwọn òbí, àwọn ọ̀rẹ́ àti iṣẹ́ tẹ̀ ń ṣe, báwo lẹ ṣe ń kó gbogbo ẹ̀ papọ̀?
Iṣẹ́ tí mò ń ṣe, Ó jẹ́ iṣẹ́ tó ń gba èèyàn lákòókò. Torí tí máa resume ní 8, máa dẹ̀ close ní 6. Ìgbà míì mo lè máa wálé gan kó jẹ́ mo travel ni. But tí n bá níṣẹ́, bí mo ṣe wà níbí báyìí báyìí, mo gba àyè, wọ́n dẹ̀ fún mi láyè. So tí n bá níṣẹ́, tí n bá sọ fún wọn, wọ́n máa fún mi láyè láti lọ. Then tí àfẹ́sọ́nà mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ, kì í kò ní wàhálà. Anytime tó bá sọ pé ọ̀ a fẹ́ sọ̀rọ̀ àbí òun fẹ́ rí mi, tí ó dẹ̀ jẹ́ ìgbà yẹn ni mo níṣẹ́, màá mú dání lọ ibi tí mò ń lọ ni. A lọ fojú ẹ̀ rí nǹkan tí mò ń ṣe. And tá bá dẹ̀ dọ́hùn gan, òun fúnra ẹ̀ gan, bínú ẹ̀ bá ṣe ń dùn, tí mo rí lójú ẹ̀ pé inú ọmọ yìí ń dùn pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ, inspiration yẹn á máa wá, ìmísí yẹn á máa pọ̀ ni. So kò sí reason tó fẹ́ fi bá mi jà àbí kíní. Then fún àwọn ọ̀rẹ́, ààyè ọ̀rẹ́ ọ̀tọ̀, ààyè iṣẹ́ ọ̀tọ̀. Tí o bá ní o fẹ́ rí mi as ọ̀rẹ́, tí mi ò bá ní time, màá fún ẹ ní time ni. Ìgbà báyìí ni mo lè ráyè. Tàbí tí n bá mọ̀ pé ọ̀rọ̀ yẹn wà important, tó ṣe pàtàkì gan, màá ní ìwọ má worry, màá wá bá ẹ nílé. Tí n bá ti wá ṣe gbogbo nǹkan tí èmi fẹ́ ṣe tán, èmi á lọ rí wọn.
Yóò tiẹ̀ wá tó bí ìlú mélòó àbí orílẹ̀-èdè mélòó tó jẹ́ wípé iṣẹ́ orin yìí ti gbé yín dé? Bóyá ẹ ti kọrin débẹ̀ ni o, àbí fọ́nrán yín kan ó ti débẹ̀ ni.
Ká kọ́kọ́ mú ìlú tá wà yìí. Gẹ́gẹ́ bí ọmọ ìlú yìí, mo máa kọ́kọ́ mú. Then mo lọ sí Ìbàdàn. Mo lọ sí Ìbàdàn. Then mo tún lọ sí Ìjẹ̀bú. Ẹ̀ẹ̀kan náà ni. Ṣùgbọ́n mi ò tí ì láǹfààní, Ọlọ́run ò tí ì fi ààyè ẹ́ lẹ̀ láti lọ ibi tó jìnnà. Tí mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ ìyanu á ṣẹlẹ̀.
Àmín, ìyanu ó ṣẹlẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ ṣe mọ̀ pé kálukú ló máa ń ní àfojúsùn pé ah, Olúwa ṣe yìí o, nígbà tí ó bá fi dọ̀la, ibi tí mo fẹ́ wà lélẹ́yìí. Níbo gan lẹ́yìn gan ti ríra yín? Ṣé kí n sọ pé ọdún 5 ní sọdún 5 Ti pọ̀ jù.
Ọdún 5. Ǹjẹ́ a ṣe lọ́dún Ká sọ pé ọdún 5.
Kúkú mọ̀, kí n sọ pé ọdún 5 náà bó lẹ ti ríra yín?
Pé ní ọdún 5 o.
Ọdún 5 sísìn, bó lẹ ti ríra yín lórí iṣẹ́ orin yìí?
Ṣe yìí.
Bóyá ibi tí ó ti gbé yín dé ni o, àbí ibi tẹ̀tẹ̀ ti bára yín.
Alákọ̀ọ́kọ́, ìfẹ́ Olúwa ni kó ṣẹ.
Gẹ́gẹ́ bí ó kọ yín.
Torí téèyàn bá sọ pé ibi báyìí ló máa wà, tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run ní èrò, kò sí nǹkan tó fẹ́ ṣe. But gẹ́gẹ́ bí ènìyàn, èmi ń wòra mi pé ó yẹ kí n wà ní California, ní ìlú Amẹ́ríkà.
Tọ́ gbogbo èròǹgbà yín láṣẹ Èdùmàrè ni ó wá sí ìmúṣẹ.
Pé ní ọdún 5. Òun bá mi Olódùmarè.
Ẹ̀yin ará lé, mo lérò pé bí a ṣe jọ ń fi ọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ pẹ̀lú àlejò wa pátápátá lẹ́yìn náà ń jẹ́ ìgbádùn. Inú wa dùn wípé a pè yín, ẹ jẹ́ wa. Ilé àtọ̀nà yín ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè.
Bá mi Olódùmarè.
Gbogbo èròǹgbà yín sí rere lọ́nà ó bá yín ni ó wá sí ìmúṣẹ.
Ń bá mi.
Bẹ́ẹ̀ bá ṣe ń lù báyìí yóò mọ̀ dún ni, bẹ́ẹ̀ bá ṣe ń kanlẹ̀kùn báyìí lẹ̀kùn mọ̀ sí fún yín ni láṣẹ Èdùmàrè. Iṣẹ́ yín ò ní díṣẹ́. Iṣẹ́ orin yìí, ohùn yín yóò mọ̀ dùn ni, kò ní kan létí ọmọ aráyé láṣẹ Èdùmàrè. Ẹ káwá tó mọ̀ lọ torí àti fẹ́ mọ káàdì ètò náà báyìí, orin tẹ́ fẹ́ràn jù lára àwọn orin tẹ́ ti kọ, ẹ bá ń fi dágbére fáwọn aráalé.
Orin tí mo fẹ́ràn jù ni mo pe àkọlé rẹ̀ ní Àánú. Àánú. Ká tó ká máa fi yẹn ṣe lọ, màá sọ pé ooo, máa ráàánú gbà dandan ni, máa ráàánú gbà dandan ni, èmi á ráàánú gbà ooo, ooo, máa ráàánú gbà dandan ni, máa ráàánú gbà dandan ni, èmi á ráàánú gbà ooo.
Àmín, gbogbo wa lára àánú gbà láṣẹ Èdùmàrè.
Àmín.
Akúkú wo ni ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òfà òfun ò jẹ́ ẹ̀wọ̀. Ẹ̀yin ará lé, ó wà wá náà ká sì jọ mọ́ kájọ mọ́ sọ̀rọ̀ lórí ètò, àmọ́ ìjọba àkókò bẹ́ẹ̀ nìkan kan sọ̀rẹ́. Àwa ti wà ní òpin ọ̀sẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, thank God it's Friday. Lónìí ọjọ́ Jímọ̀ lóyìn, inú owó mọ̀dún ní láṣẹ Èdùmàrè, inú ò ní dùn wá. Ẹ àwa ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, ètò Káàárọ̀ Òjìrè lórí ìkànnì Kaftan Television Yorùbá. Títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tátùmọ̀ pàdé lórí ètò yìí, èmi mọ̀ sọ ní gbogbo ìgbà, àtúrí láyé Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀, kò sí ní kọ̀ k'Olódùmarè mọ̀ kọ̀ àtúrí wa. Olúwaṣeyìí fún mi ọmọ ògùn tó yẹ lèmi jẹ́. Ẹ jẹ́ káwọn àǹtí dúdú náà sì dágbére fún yín.
Tọ́ ẹ̀yin ará ilé, adúpẹ́ pé àjọ bẹ̀rẹ̀ ètò, adúpẹ́ pé ètò tún jọ̀wọ́ àti ẹ̀ ṣe kíni tí ẹ̀ ń wò wá. Lágbára Elédùmarè, ojú tí ẹ fún wa ò ní fọ́, ìṣẹ̀lẹ̀ fún wa kò ní ṣe kíni, kò ní di ẹ̀ tó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. Èmi náà ni Olólùfẹ́ yín Adúmáradán Òrékelẹ́wà, ọmọ tí yàtọ̀ láwùjọ obìnrin, ọmọ yín tó ṣàtà ṣàtà, ọmọ yín tó pẹpẹ yín bó ti ṣe nà Mercy Ọmọláyé lórúkọ tèmi. Mo sọ wípé ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀.
Tọ́ àti Mercy àti èmi pẹ̀lú àlejò wa là ń sọ wípé ó dàbọ̀.
Dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
pé òye ọ̀fẹ́ À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé
Kí àwọn ènìyàn
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Eléyìí
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ dúró ní kíá.